Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú-Òde la wà níléeṣẹ́ Renix níbi tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ pọ̀, tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló ń kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìtọ́sí àyà mi lẹ́nu pé ìwọ̀nba oògùn ẹ̀ làwárí lórí atẹ́gùn àsọ̀gùn pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wo lẹ́ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ́sí gbogbo àwọn tí ó ń wò yìí?
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP. Àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ́pá ara, àrọ́pá ẹsẹ̀, bóyá ẹni tára ń dùn, egungun ara ń dùn. Àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan.
Ẹ mọ̀ bá wa tọ́ka sí o, torí àwọn ò mọ̀, ẹ kẹ̀ bá wa dàpọ̀ náà ni. Ètò tó ti ẹ ṣẹ́gun tọ̀ ṣúgà dà, torí àwọn aráàlú èbó wọn máa ní ọ̀rọ̀ tọ̀ ṣúgà, ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ríru, ètò lẹ́gbẹ́ fún tọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ àwò.
Ok, eléyìí ló ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs. À ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule. So èyí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà lélẹ̀, tí capsule ẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ ni, tí alátìkè ẹ̀ lélẹ̀, òun là ń pè ní Ren Diabetes tea. Dẹ̀yẹ ní capsule tẹ́lẹ̀, òun là ń pè ní Ren Diabetes capsule náà.
Fún gbogbo, fún àǹfààní gbogbo àwọn tí wọn ò bá fẹ́ lò ní lálátìkè, tẹ́lẹ̀ pé ìgùn èbó làwọn máa ń lò ló ń kóró, òun lè ṣe eléyìí náà. Wọ́n ti ẹ̀tún rí mi bí eléyìí mo ló tún polówó àtẹ́pẹ̀ ní àwògbàrùn, mo ti délé náà rí. Bàbá wa, bó ni ti àwògbàrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún, ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa. Tí a bá lò ó, ìwọ tó ní àwọn àrùn tó yẹ pé wọn ò fojú rí, tó kàn máa dédé jí, tó máa kàn wò pé, "Ah, kí ló ń ṣe?" Gbogbo àwọn ìdọ̀tí ara, òun ló máa fà jáde fún àwọn ọ̀dà àwọn oògùn tí a máa tún add mọ́ eléyìí
Èyí tẹ́ kọ́kọ́ fi hàn wá, wọ́n fi hàn wá ní oníyẹ̀fun àtòǹkóró. Ṣé lẹ́yìn náà tún ní oníyẹ̀fun ni?
Ó ní oníyẹ̀fun. Oníyẹ̀fun títí ẹ̀, òun ni òun lélẹ̀ tí òun náà pé ó jẹ́ oògùn tí ó jẹ́ pé tí èèyàn bá lò ó, tó jẹ́ àwọn ìgbàlù bá ṣe pé tí a bá fi sínú omi, bó ṣe sọ, a máa fi sínú omi, a máa sè é, a máa sẹ́. Tá bá dẹ̀ ti sẹ́ tán, ó máa di tíì nìyẹn. Ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ní gbogbo tẹ̀tẹ̀ ẹ sọ látàárọ̀ kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tẹ́ pé tí má ti gbóbi wọlé yín tí lè fi.
Ah, ṣé ti bẹ̀yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ah, ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀, Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tí ẹ wò olómi lóríṣiríṣi ló wà.
Ṣé kí gbogbo Pátápátá ló wà lólómi, ló tún wà lóníyẹ̀fun?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Èyí tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ah, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́yìn nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe.
Ìgbéyàwó lónìí, ìgbéyàwó.
Àbí kẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní oògùn mi táyé pé tíyẹn bá tiẹ̀ kú bóyá bíi nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin oògùn tẹ́ kólẹ̀?
Òun náà lè òun, ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun kan lọ́lọ́ ń pè ní PP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kí wọ́n máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, PP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Ayépélé ló tún wà lórí kóró nù.
Ó wà nínú oníkóró fún àwọn tí tó bá wò pé eléyìí ó korò, eléyìí tó yẹ pé wọ́n lè lò ó.
Kì í tẹ̀sí gbọ̀n ní fẹ́ máa lo nǹkan lómi.
Lómi, but bó ṣe wà yìí sìn, kit ni bó ṣe wà yìí, kit ni. So a máa ń fún wọn pé láti máa lò pẹ̀lú eléyìí. Tó bá lo eléyìí láàárọ̀, tó lo eléyìí lọ́sàn-án, ọ̀ kò lo eléyìí ní bó ṣe bá wà lára, bó ṣe bá wà lára ló ṣe máa lò ó.
Ṣùgbọ́n ṣé iṣẹ́ kan náà ni méjèèjì ó ṣe?
Iṣẹ́ kan náà ló máa ṣe.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́ fún àtúntò ní àtàárọ̀.
Ẹ ṣeun.
Gbogbo oògùn tí a ti fún mi látàárọ̀, Oògùn pọ̀ mi ju oògùn tí mo rí mi yóò lé mílíọ̀nù, ó pọ̀ mi ju pé kátólátọ̀ sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ túbọ̀ míì tẹ́ ẹ tún lè fún wa, ìwòlẹ́ tún fún wa ń bì.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Pro òun la pè é. So oògùn yìí, bó ṣe wà báwo, ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nífẹ̀ẹ́ bó BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Ìkan mo rí tán díjà bí áńgà sí yìí, kí n tó ṣe lè yàbí àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi, eléyìí tó ní sẹ́kẹ̀ tí ń ṣe.
Oògùn yìí, bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀mẹ́kọ́ àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa ikùn wọn máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n ní mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí, ó ṣiṣẹ́ fún ìju, obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bídán lòun náà. Bó ṣe wà báyìí, ó máa bẹ̀rẹ̀ sí máa yọ díẹ̀ díẹ̀, ìju yẹn ó máa yọ ni títí tó máa fi yọ tán. Àwọn gan tó máa lò tán báyìí, wọ́n máa padà wá kí iléeṣẹ́ wa káre ni wọ́n dẹ̀ máa fi Ọlọ́run sára. Àìrọ̀ ò tán bá ti ẹni tó bá níjù, kó má tiẹ̀ sọ pé òun fẹ́ try dábàá operation, torí tó bá ṣe operation ní ọjọ́ iwájú, ó tún lè padà wá. But tó bá fi lè try oògùn tó jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, kò ní ìdí operation rárá. Tó máa fi lọ tán, òun gan ó máa yọ Ọlọ́run lógo pé à wípé ẹni Ọlọ́run.
Èmi tiẹ̀ ti lówó, èmi ti gbọ́sẹ̀.
Ajẹ́bi dán ló ṣiṣẹ́ gan.
Ó tún wọ̀ gan bí ewé ní káàdì mú jíìsì àbí ẹ tún tọ́sẹ̀ ẹ̀wẹ̀ ní. Jẹ́ kí n ṣe
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni, bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọ̀ká, aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tì rìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti má ti rìn, tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní capsule, a dẹ̀ ní ní cream. Cream tẹ pé gbogbo ibi tó bá ń complain pé ó ń dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa lọlẹ̀ ni. So Ẹ ṣé gan ni sir.
Àtàárọ̀. Mo tún wá rí kan bí ní ìsìn báyìí, ó tún yẹ̀ mí lẹ́nu, ó dàbí ìpara yìí, ó dàbí kéèyàn ó tẹ̀, àbí eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ tún ta pẹ̀fúmù náà ni àbí kí n sí àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sir. Bó lè ṣe wà báyìí, à ń pè ní Túndé Pack. Túndé Pack òun là ń pè. Bóyá bí aré ẹni tó yẹ pé bóyá ó lóun ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, Túndé.
Ògùn bíbẹ̀.
Túndé bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé Renix àti mọ̀ Túndé, kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé Túndé fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló mọ ṣe kẹ́pẹ́ Túndé. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ lé tó pé ayé kan ló tì mí mọ́lẹ̀, ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá mi kan ni kéèyàn kẹ́gbẹ́ Túndé lè rọ àbí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Ẹni tó bá ti ní Túndé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ni ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan Túndé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òbí sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wájú mi ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tún ní kílẹ̀ eléyìí, wọ́n lóògùn ojú ni fẹ́ẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túdé, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ lè ṣe Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní rírí wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tá à ń wò tẹ́ ń wò wá wípé àwọn kẹtẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébúlẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sásẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́.